Aláròye máa wí o.
Kọ́sítọ́ọ̀mù gba kọ̀ńténà mẹ́rin lọ́wọ́ àwọn arúfin kan, ayédèrú oògùn ló wà nínú ẹ̀. Ọwọ́ àjọ aṣọ́bodè orílẹ̀-èdè yìí ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti tẹ kọ̀ńténà mẹ́rin kan táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan fẹ́ lò láti fi kó òbítíbitì ayédèrú oògùn òyìnbó wọ̀lú wá. Aláròye gbọ́ pé ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí làwọn òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka ìtàgbègbè Àpápá nípínlẹ̀ Èkó pẹ̀lú àjọṣepọ̀ àwọn agbófinró yòókù yẹ inú kọ̀ńténà mẹ́ta kan wò ní èbúté kọ̀ọ̀kan tí wọ́n ń pè ní AP Moller. Ṣe lẹ́nu ya gbogbo àwọn èèyàn tí wọ́n rí bí àwọn oníṣẹ́ ibi kan ṣe kó ayédèrú oògùn òyìnbó tí wọ́n ń lò fún ikọ́ sínú rẹ̀ fọ́fọ́fọ́. Alukoro àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Usman Abubakar, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹwàá ọdún yìí sọ pé èbúté kọ̀ọ̀kan tí wọ́n ń pè ní AP Moller làwọn ti kọ́kọ́ gba kọ̀ńténà mẹ́ta kan sílẹ̀ táwọn sì yẹ inú rẹ̀ wò fínífíní, ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn, òbítíbitì ayédèrú oògùn òyìnbó tí wọ́n ń lò fún ikọ́ làwọn bá nínú àwọn kọ̀ńténà náà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti ṣàlàyé pé ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí lọ́wọ́ àjọ náà tẹ àwọn kọ̀ńténà mẹ́ta kan ní èbúté kọ̀ọ̀kan tí wọ́n ń pè ní AP Moller ní Àpápá nípínlẹ̀ Èkó. Àwọn oníṣòwò kan ni wọ́n fẹ́ kó àwọn ayédèrú ọjà náà wọ̀lú wá. Kọ̀ńténà àkọ́kọ́ tí nọ́mbà tiẹ̀ jẹ́ MRKU 0377493 ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ayédèrú oògùn ikọ́ kan tí wọ́n ń pè ní CSP sínú ẹ̀. Oògùn ikọ́ ayédèrú míì ló tún wà nínú kọ̀ńténà kejì tí nọ́mbà tiẹ̀ jẹ́ TGBU 8886020. Bákan náà lọ̀rọ̀ sì rí nínú kọ̀ńténà kẹta tí nọ́mbà tiẹ̀ náà jẹ́ TCKU 6800526. Ayédèrú oògùn ló kún inú tiẹ̀ náà bámúbámú. Nígbà tó máa fi di ọjọ́ 15 oṣù kẹwàá ọdún yìí lọ́wọ́ tún tẹ kọ̀ńténà míì tí nọ́mbà ẹ̀ jẹ́ SUDU 8579006 ní èbúté kọ̀ọ̀kan tí wọ́n ń pè ní Kachinka Resources Terminal ní Àpápá yìí kan náà. Ayédèrú oògùn òyìnbó tí wọ́n ń lò fún ikọ́ ló wà nínú tiẹ̀ náà. Àpapọ̀ owó ọjà náà wá lé ní bílíọ̀nù 2 náírà dáadáa. Ọ̀gá àgbà àjọ náà, Ọ̀gbẹ́ni Babátúndé Olómù, ti ní àjọ àwọn kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn tó ń hùwà tó lòdì sófin tí wọ́n fẹ́ máa gbé ayédèrú ọjà wọ̀lú wá láti èbútékọ̀ Àpápá. Bákan náà ló kìlọ̀ fáwọn ọ̀daràn gbogbo pé kí wọ́n jáwọ́ nínú ìwà ìbàjẹ́ wọn àti gbogbo pálapàla tí wọ́n ń ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.